For police, okay sir, okay sir. Ẹ mọ̀ nǹkan tèmi rò, ẹ mọ̀ nǹkan tèmi rò: kí government kan increase salary wọn, one. Number two, àwọn tó ti pẹ́ níbẹ̀, then tán ti age, kan máa lọ sílé. Then government should make the form open to the public. Okay, my brother, do you know that if government can employ BSc holder with 350,000, 400,000 salary, are you going to see dirty people around? That God bless you. BSc holder with 350,000 naira, 400,000 naira per month. Ẹ máa rí pé gbogbo nǹkan máa change. Even èmi gan máa fẹ́ ṣe é. BSc holder, tẹ́ bá tiẹ̀ tún wá sọ pé òkè, àwọn tó bá jáde pẹ̀lú distinction o, àwọn tó bá jáde pẹ̀lú upper class, àwọn tó bá jáde pẹ̀lú, you see, tẹ́ bá jí àwọn tó ń lọ sí school gan, everybody máa fẹ́ lọ sí school because everybody máa mọ̀ pé okay o, when you go to school, okay, you be employed and they will pay you so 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 amount. That is my own raising money for them. We can't be doing that for life. We can't be raising 1,000. If we start doing it, some people will embezzle it. My brother, do you think if we start giving them 1,000 naira, for how long? Brother mi, ẹ ń sọ̀rọ̀ individual. Ẹ má fi ṣe mọ ẹ police, number of police ta ní ní Nigeria. Before we talk about this, let's know number of police we have in Nigeria. My brother, my brother, ẹ lè fi ọ̀rọ̀ Erica wé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Ṣóyè yín, brother mi? Number one, we have to employ people tó ní dignity. Ẹ̀dá tí ò ní dignity, ẹ bá fún ní 1 billion, ó sì máa appear bí ẹni tẹ́bi ń pa ni. Ẹ ó dàn, ẹ jẹ́ ká tún gba call ẹlòmíì sà. Kí lẹ sọ sà? Bẹ́ẹ̀ ni sà, tí ẹ bá ní èèyàn tó ní dignity, tẹ́ bá fún ní ₦20,000, ó máa appear ní public bí ẹni tó ní 1 million l'account ni. Ó máa respect yín, ó máa dress well, ó máa smell nice. But ẹni tí ò ní dignity, tẹ́ bá fún ní 1 million, believe me, á fi mọ̀ ògógóró ni. Tó bá mu ògógóró yẹn tó, á da ìbọn sí ọwọ́ àdẹ̀ lò á, rò pé paracetamol lòun lò. So ẹ jẹ́ ká tún gbé call ẹlòmíì. Thank you, sir. We love you so much, brother mi. So let government increase the salary is a must. Let them increase the salary. Let government make their form open to the public. I've been saying this. Form for customs, for police, for army, for some people. Do you know some people can even go to army? Wọ́n lè lọ fún army with 30,000 per month or 50,000, even 100,000. Some people are just wasting. Ẹ wọ àwọn boys tó máa ń jà, tó máa ń para wọn yẹn. Ẹ kó wọn, ẹ gbé wọn sínú army. They will deliver, they will work. You just pack some people and put them in prison, you put them in cell. For what? Can't you reform them? Can't you reform them? Some of them are graduates. Graduate mi, ogun márùwá kiri àdúgbò ilé. Are you telling me pé tẹ́ bá fúnru graduate yẹn ní uniform with 250,000, ó máa wá appear bí beggar? No. Ó máa ṣiṣẹ́ dáadáa. Nítorí pé ọmọ bàbá Bísí ó jẹ́ driver IG, ẹ wọ́n wá mú ẹ̀gbọ́n ẹ̀ tó ṣe kápẹ́ńtà, á lọ gba fọ́ọ̀mù iṣẹ́ ọlọ́pàá. Ẹ dẹ̀ fẹ́ ká better. We can't be better. We cannot. We can't be sentiment and move forward. We can't be àlẹ́ àlè wà sentimental ká sọ pé a fẹ́ máa lọ síwájú. Mo ní inú tẹ bá fi owó kún ọlọ́pàá, èmi yìí máa ṣe ọlọ́pàá, máa mú àwọn èèyàn. Ọmọ tó gbé distinction ní set wa, Salau Bankole, where is the guy? Fucking brilliant, very brilliant guy. Transport planning and management làwa ṣe. Kí ni ibo lẹ kó wa sí? Aṣọ là ń tà bá àjò àjẹun, àjò dákú, àjò ṣubú lórí hill. Àwọn tẹ dẹ̀ fi sí, àwọn tẹ fi sí gbogbo àwọn sectors, they are not performing because wọn mọ anything. Àlà lọ sí school. Àríkẹ́ wá bá mi gbà láì private kọ̀ọ̀kan bá mi máa confirm. Jókòó báyìí.
Okay, without increasement, they should do their. I've said it earlier. Any police tíṣẹ́ yìí ti sú, kó gbé uniform sílẹ̀. Any police tí iṣẹ́ yìí ti sú, kó gbé uniform sílẹ̀.
Wọ́n fẹ́ dá sí tù.
Ok, ẹ ṣe. Ẹ káàsán mà, ẹ káàsán sá o.
Sá ni wọ́n.
Ẹ káàsán, uncle mi. Yes sir. Yes sir, yes sir. Àwa náà ti ń gbọ́ yín sir. Mo wà pẹ̀lú yín, uncle. Òun náà là ń sọ yìí. Wọ́n ní salary wọn ò ju 30, 40 lọ.
20. Àwọn míì gba 9,000.
20. Ẹ Àríkẹ́ má fi yọ̀ bájọ́ ṣe máa gba 9,000 wọ́n dé nìyẹn.
Àwọn míì gba 9. Mi ì ṣeré.
Mo ń Kí lẹ sọ?
Wàhálà mi ì ṣeré, ẹ béèrè.
Jẹ́ ká gbọ́ràn. Kí lẹ sọ sà? I don't know, sir. Ẹ sà, tó bá jẹ́ àwọn tó ń ṣe orderly ni wọ́n ń gbowó, but wọ́n lè má fún àwọn people yẹn gangan lówó. But if you are to get orderly, sir, it's not a change. Yes sir. Daddy mi, ẹ gbọ́ nǹkan tí mò ń sọ sẹ́. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Mò ń sọ fún àwọn ọ̀dọ́ pé tá bá fẹ́ protest, ok, a ti ṣe EndSARS. Wọ́n sọ fún wa pé àwọn ti end SARS. Bí mo dẹ̀ ṣe mọ̀ pé èmi activist ni mí, irọ́ náà ń pa. Kò yẹ yín kíní ẹ wò ó, ó máa worse sí ni. Ṣé ń gbọ́ mi sà? Ẹ jẹ́ kí àwa solution. Ṣe mọ̀ pé brain wọn lè má lọ sí the solution? Ṣó yẹ yín sà? Point tèmi nìyẹn. Àwọn àgbàlagbà kan wà sà, ikùn wọn ti tóbi jù, wọn lè sáré. Let them go home. Ẹ sà, àwọn ọlọ́pàá kan wà, wọn ò neat. Let them go home. Appearance speaks a lot. If you dress well, if you smell nice, people will speak with you with respect. They will speak to you with respect. People won't just talk to you. Ìmí máa sorí ẹ̀ kodò ni. Mo mọ̀. Pẹ̀lú stolen vehicle o, tí tracker bá yín stop o. Brother mi, ẹ gbàgbé ẹ̀. Brother mi, ṣe rí ẹni tí ebi bá ń pa, ó máa ń lara. Ẹni tí ó bá ń lara, ó máa jalè. Ẹ gbọ́ mi sà. Ẹ sanwó bullet. Oh God damn it. Ẹsẹ̀ má bínú sà, wọ́n ní 9,000 is the basic salary minus other allowance. Oh God damn it.
Ẹ̀rù bẹ́ẹ̀ mú parọ́ ẹ̀.
Nǹkan téèyàn kan, mo rò pé rọ́là rí kẹ́ńpà, mo ní kó gbẹ́nu sàn. Èèyàn kan sọ pé 9,000 ní basic salary wọn. Oh God, mo feel fáwọn people. Omi dẹ̀ fẹ́ bọ́ lójú mi, omi fẹ́ bọ́ lójú mi. I swear down, omi fẹ́ bọ́ lójú mi. Bọ̀dá mi, ẹ fi dúdú ara wa láyé yìnbọn fúnra wa yẹn. Ẹ fi ṣe rí dúdú àti níyù bùkátà ọkọ yọ̀rọ̀ ọlọ́pàá kúrò, torí pé tí a bá ṣètò àwọn ọlọ́pàá yìí dáadáa, ṣe ń gbọ́ mi, issue máa wà, because ọ̀pọ̀lọpọ̀ hate ti wà ńlẹ̀ already. So ọlọ́pàá ni last hope wa pé òkè o, tẹ́lẹ̀ yà tẹ́lẹ̀ bá jà, tó bá ní disagreement o, wọ́n á dé station. But situation tá wà yìí, tí ọlọ́pàá gan ti ní mental, tá dẹ̀ kóra wa lọ pé kó bá yanjú ìjà, ṣé ẹ rò pé àwa gan ò ní bóun gangan jà ká tó kúrò ńbẹ̀? Brother mi, I love you so much, sir. Ẹ jẹ́ ká tún gba another caller wọlé, sir. Ṣe gbọ́, wọ́n ti pa four protesters ní Sùúrùlérè.
Hello, caller. Ṣé wọ́n dá sí tòun fẹ́ rajà?
Please, I need solution. What can we do?
Okay.
Èmi ti ro, èmi ti sọ nǹkan tá a lè ṣe tèmi rò lọ́pọlọ mi. Àwọn àgbàlagbà kankan máa lọlé, kán employ àwọn youth, àwọn BSc holder, àwọn HND holders tí wọ́n ṣetán tí ò ṣiṣẹ́.
Màá ni wọ́n.
Hello ma, my sister ma, ẹ káàsán ma.
Yes ma. Okay ma, abroad làwa náà wà ma. Ẹ má rò pé ẹ̀yin nìkan lẹ wà. Mo wà ní abroad, Nàìjíríà mo wà, abroad ni mo wà. Ẹ continue. Yes ma. Mi mọ̀ bóyá ẹ understand, mi mọ̀ bóyá ẹ gbọ́ ìgbà tí mo sọ wípé the government should make the form open to the public. Mi mọ̀ bóyá ẹ gbọ́, mi mọ̀ bóyá ẹ gbọ́. Sister mi, ẹ má gbàgbé pé nǹkan tí wọ́n ń ṣe yìí, èmi á sọ fún yín pé ìdí training ni wọ́n ti ń jẹ́ bọ̀. Ibi training ni ẹ̀gúnjẹ́ ti bẹ̀rẹ̀. Man no man, ta ló mọ̀? Ìdí training ni kíní ti bẹ̀rẹ̀. Tẹ́ bá make everything open to the public tí kò dẹ̀ sí kíní níbẹ̀, ẹ throw gbogbo wọn sínú training. Ẹni tó bá last, tó strong, tó ní brain, ẹ jẹ́ kó rí kẹ́ retain ẹ̀, kẹ́ kó uniform fún. My sister, my sister, ẹ ṣe ma ẹ jẹ́ ká tún gba caller mi wọlé. Máa explain kankan, mo fẹ́ kẹ́ listen sí mi. Sister mi yìí ní pé kò sẹ́ni tó máa fún níṣu, kò sẹ́ni tó máa fún lọ́bẹ tí ò ní fi ṣeṣu sọ́dọ̀ ààrẹ. Ẹ̀yin Yorùbá, ẹ má bínú, ẹ correct mi. Ṣe rí, kò sẹ́ni tí wọ́n máa gbé sí ipò tí kò ní jẹ́wọ́ ọ̀ tí kò ní jẹ nǹkan kan. A ti máa ń sọ kínní yẹn bọ́, irú ipò wo? Òun ló fi jẹ́ pé tá a bá sọ pé oh, free and fair election, kí election kó wà free and fair. Ṣe rí, gbogbo nǹkan lé ayé yìí, tá a bá ti fi sentiment sí, à ní lọ anywhere. Mo máa ń sọ ọ̀rọ̀ tí sister yìí sọ yìí, ọ̀rọ̀ ni, but tẹ bá dé gym láàárọ̀, àwọn boys kan wà, wọn ò níṣẹ́, but tẹ bá rí physique wọn, àwọn lè máa ṣiṣẹ́, wọ́n máa deliver. Some of them are graduates.
Hello ma.
They are graduates.
Ṣètò ní abẹ́fẹ́ rajà mọ́.
Èèyàn kan ní the forms is public and one of the criteria for the form is ex-convict, two cultists, three weed smoker, four drug dealer. I will kill you, Remilekun. Go away, you are a SARS. Mo rò pọ́rọ̀ gidi ló fẹ́ sọ. My sister, ṣé màá níwọ̀n àbí sà?
Màá ní wọ́n mà.
Hello my sister ma. Sọ wọn pé kàn jọ pé kọ́ fún mi ní ànáwà péré sí or 30 minutes. Kí lorúkọ yín mà? Yes ma, yes ma. Ah, Àríkẹ́, mi nígbàgbọ́ yín, mi nígbàgbọ́ yín. Ah, Àríkẹ́ tí mo ní bíbá ẹ̀ ó ń threaten life mi, SARS ni. Ok, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín mà. Ok ma, mo wà pẹ̀lú yín mà. I'm with you ma. Yes ma. Nǹkan tá à ń sọ nìyẹn, sister mi. Nǹkan tá à ń sọ nìyẹn.
Ẹjọ́ torí Ọlọ́run, ìyá mi, ẹni tí ò lọ school, tí ò wà educated, báwo ló ṣe báwo lè fẹ́ cope láàrin àwọn èèyàn tó ó wà somehow, ṣe understand, ìyá mi?
Ó yé mi mà.
Kò lè work because ẹni tí ò lọ sí school kò ní manners, kò ní manners. Báwo ni fẹ́ dúró láàrin àwọn èrò? Báwo ni fẹ́ present ara ẹ̀?
Ṣé ẹ̀yin ò rò ó pé kán increase salary wọn, bóyá ó tiẹ̀ máa jẹ́ kí brain wọn ṣiṣẹ́ díẹ̀?
Ìṣẹ̀ náà, èmi ẹ̀sẹ̀ mò ń mọ̀rọ̀ bọ̀ níyà mi. So èmi sọ wípé gbogbo àwọn tó ń fi síṣẹ́ ọlọ́pàá yìí, they need to remove some people. Wọ́n láti yà àwọn èèyàn kan kúrò. Because Europe kò rí báyìí o. Tẹ bá rí ọlọ́pàá Europe, ọlọ́run, ẹ̀yin fúnra yín gan, ẹ lọ tú ẹ̀wẹ̀. Kẹtẹ́ lẹ fẹ́ fọwọ́ kan ọlọ́pàá Europe.
Àwa ò tiẹ̀ tí wá sí Europe rí, but àwa náà máa wá láìpẹ́. Àwa ò tí ì travel out rí o. Bá a ṣe wà yà, abroad Nàìjíríà làwa wà.
Ṣe rò pé sister, àwọn nǹkan kan wà tá a máa ń ṣe o. Sister, ẹ má yẹ ká dá sọ̀rọ̀ Buhari. Àwọn tó gba rice, wọ́n mọ̀ra wọn. Àwọn ní kẹ́ jẹ́ ká blame. Àwọn èṣù tó gbẹbọ lásìkò election, tó gbé epo pupa àti rodo, wọ́n mọ̀ra wọn. Àwọn èṣù tó gba atarodo, wọ́n gbẹ̀yìn, wọ́n gbẹ̀kọ, wọ́n mọ̀ra wọn, and God is watching them in 3D. Tiwa nìyẹn, because èmi ò kí ń fẹ́ ṣẹ́rí àgbàlagbà ní Buhari. Ṣòye yín, ó tó bàbá mi ẹni, èmi ò dẹ́ ń bú olórí. Ṣó ti yé yín nǹkan tí mo sọ? Nǹkan tèmi ẹ mọ̀ pé yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ ní Europe lẹ wà. Tán bá kanlẹ̀kùn lé mi sìn, ẹ máa máa sùn ní Europe, ẹ máa hanrun.
Mo ní àbúrò, mo ní ìyá ní Nàìjíríà o.
Ah, sister mi, a ní èmi platform tèmi, mo fẹ́ sun lé mi, virgin sì ni mí, but gbogbo nǹkan tá à ń go through yìí, àwọn èṣù tó gba epo àtẹ̀kọ́, àwọn ló ti wà sí during election tó tọ̀nà. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò fọ́n ni. Ó yá, sister mi, ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ ká tún gbé call mi. Yes ma, we love you. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, a ti lọ protest láàárọ̀ yìí, a ti dí gbogbo ẹ̀ pa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ rajà, DHL la máa fi send ọjà sí yín sìn yìí o. Tẹ́ bá wà lẹ́kọ̀ọ́, tẹ́ bá wà lẹ́niwẹ̀ẹ́, ẹ̀yin tẹ́ fẹ́ kí skin yín glow bíi ti Lizzy Anjorin, a ní fọ́kómọ́, a ní sóyòyò, kò yé yín. Ẹ dẹ̀ ẹ wò, ẹ wò, ẹ wo àwọn styles tá a gbé kalẹ̀ yìí. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ẹ ti rí àwọn styles yẹn? Ẹ rí pé ó wà pa gan. Ẹ ti rí? Máa fi hàn yín dẹ́ mo ṣe máa polówó àwọn aṣọ yẹn fún yín dáadáa tá a bá yanjú ọ̀rọ̀ EndSARS yìí, because àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n pa, ọmọ èèyàn kan ni wọ́n, òbí èèyàn kan ni wọ́n in future. Bí wọ́n ṣe kú yẹn, gbogbo àwọn tá a sóore àwọn ọmọ yẹn mọ́ lẹ́sẹ̀, gbogbo àwọn tó ń pa yìí, gbogbo ẹ̀dá tá a sóore wọn mọ́ lẹ́sẹ̀, ọwọ́ Ọlọ́run nìkan náà wà. Tó bá jẹ́ pé ipasẹ̀ àwọn tó kù ilẹ̀ lómi máa kọ́lé, automatically ó máa dẹni tí ò ní kọ́lé tó máa fi kú. Kọ́lọ́ má jẹ́ kí aláàánú ti wá kú, kọ́lọ́ má yẹ káwa náà ká kú báyìí. Ṣé you understand? But ó sad, ó sad kí èèyàn máa gba 9,000, 16,000, 20,000, kẹwàá ní kó máa ṣọ́ odidi ẹ̀mí. Ó sad, ó sad. Tá a bá fẹ́ protest, èèyàn kan ṣà ń pariwo they should legalize gun. Ṣé ó mọ iye èèyàn tí wọ́n máa kọ́kọ́ pa ládùúgbò ẹ̀ náà? Wọn ò lè à ní brain tá a lè fi gbé ògbò kí they can legalize gun. Wọn ò lè legalize gun. Àwọn ìlú tán ti legalize gun, ìjọba ló ń sọ salary wọn. Béèyàn kan kú, kò lè affect ẹnì kejì. Tán bá legalize ìbọn bí téèyàn kan bá kú, ẹ̀ mọ èèyàn tó depend lórí ẹni yẹn. Ẹ kò mọ máa sọ pé kán gbébọn, kán gbébọn. Ẹ kò máa ní kán gbébọn, kán gbébọn. It's not funny o. Má lọ wá star, àwọn star yẹn fine gọ̀bọ̀ nítorí nǹkan tó ń ṣẹlẹ̀, mi ì tí lè fi gbogbo ẹ̀ hàn yín nísìn. Tẹ́ bá fẹ́ ránṣọ, tẹ́ bá fẹ́ raṣọ, tẹ́ bá fẹ́ ralé, tẹ́ bá fẹ́ ralẹ̀ tó jẹ́ ni o. And ẹ jọ, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí a wá nǹkan ṣe. Ẹ má yẹ ká dóde ìjọba. Ìjọba ò lè help wa, wọ́n fail ara wọn gan. Tẹ́ bá wo àwọn kinní burúkú yìí tán bá kúrò lórí ìjọba ní kẹ́ wá wo life wọn after 4-5 years, some of them cannot even afford this sílé ara wọn níbi tí wọ́n bàjẹ́ dé. But moment wọ́n wà bẹ́ẹ̀, wọ́n máa ń feel like àwọn lọ́lọ́run. No problem, no problem. Since tó ti sọ pé àwọn lọ́lọ́run, no problem, kò yẹ yín. But àwa tá a mọ̀ pé àníyàn kankan, ọmọ mẹ̀kúnnì ni wá, àléèyàn, Ọlọ́run nìkan la ní. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa, ẹ jẹ́ ká dìde kó jẹ́ ní tiẹ̀, ẹ jẹ́ ká wá ṣe, ẹ jẹ́ ká ṣe nǹkan kan. Ní àdúgbò tí mo wà yìí, àwọn tó ń ṣe POP ń kọ́lé ara wọn, àwọn tó ń ṣe tiles wọ́n kọ́lé ara wọn, àwọn tó ń ṣe welder wọ́n kọ́lé ara wọn, àwọn tó ń ṣe aluminum wọ́n kọ́lé ara wọn, àwọn tó ń ṣe glass wọ́n kọ́lé, àwọn sign writers wọ́n kọ́lé ara wọn. Ẹ má yẹ ká dó down people yìí o, wọn ò ní anything. How can someone tí ikùn ẹ tóbi kó sì wà ní ẹlòmíì tó bá de button wọn, button yẹn ò lè dé, button yẹn ò lè dé. Ẹ dẹ̀ retain irú èèyàn. No, not kò sí nǹkan tó ràn pẹ̀lú stature ẹlòmíì dó, but age.
Yes ma.
Age. We have youth, we have some people that can work, we have some youth tí wọ́n gbó fashion tó ní integrity. A ní àwọn youth tó jẹ́ pé kò sí iye tẹ̀lé fún wọn gan, wọn ò lè appear bí nobody tó máa neat. Ẹ wo àwọn ọlọ́pàá, àwọn obìnrin míì. Ẹ jẹ́ kí n fi sister mi Àríkẹ́ má play nǹkankan.
O fẹ́ fi wọ́n síbí bàbí? Ok, tó bá iṣẹ́. Ẹ wo sister mi yìí, ẹ jẹ́ kí n dárúkọ wọn. Ok, mo mọ àwọn ọlọ́pàá kan tẹ́gbẹ́tẹ́ bá rí wọn, ẹ ní belief pọ̀ ọlọ́pàá ni wọn. Ẹ wo àǹtí Ọpẹ́dọlápọ̀, Ọpẹ́ tó Dọlápọ̀, nígbà tó wà ní Lagos PRO. Àǹtí yìí jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé ó fún wa ní another picture of police. Quote it, quote me anywhere. Ọpẹ́ tó Dọlápọ̀, ó fún wa ní another picture of police. A dẹ̀ nírú àwọn beautiful beautiful ladies bẹ́ẹ̀ yẹn. A ní àwọn cute guys, a ní àwọn tó máa rámú ìrínisí nìsọni lọ́jọ́. Ìrínisí òun nìsọni lọ́jọ́. Tó bá dress well, tó dé address èèyàn dáadáa, wọn lè root ẹ. Inferiority complex ló gbé ẹ, ló máa fi máa sọ pé ẹ gbé èèyàn particular wá wá sáré yọ̀bọ̀n, ó lọ ó lọ ó lọ wá ti sáré yọ̀bọ̀n. Complex ló ń ṣe é, inferiority complex ló ń pa ẹ́ kú because you are dirty, you are old, ó dẹ̀ rọra ẹ pin, you are evil.